Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn sẹ́nẹ́tọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí sí owó léyìí tí àwọn ìjọba wa ń ná báṣubàṣu nílẹ̀ yìí. Àwọn ìlú Chibok kan ti bẹ̀rẹ̀ sí ní pe ìjọba sí àkíyèsí báyìí láti tètè rí wípé wọ́n padà gba àwọn ọmọ Chibok léyìí tí ó pọ̀ púpọ̀ lákàtà àwọn Boko Haram náà sílẹ̀ o. Àwọn ajínigbé ti padà yin ìbọn fẹ́nìkan lẹ́yìn tí wọ́n tún jẹ́lòmíì gbé ní agbègbè tí a mọ̀ sí Maitama o. Àwọn ọlọ́pàá ti padà gba bàbá àgbàlagbà kan tí ò ju ọmọ ọdún 83 sílẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ti padà yọwọ́ kúrò báyìí nínú ìdíje bọ́ọ̀lù léyìí tí wọ́n ń gbá létídò. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn sẹ́nẹ́tọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé àwọn owó léyìí tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ná ni ó ti ń pọ̀ púpọ̀ lápọ̀jù. Àwọn tí ó jẹ́ aṣòfin àgbà náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí wọ́n ń jókòó wo àbá òfin tòun ti owó ìṣúná lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari gbé wá ní Friday lẹ́yìn tó kọjá. Wọ́n jókòó ti kinní ọ̀hún lẹ́yìn tí owó rẹ̀ pọ̀ púpọ̀ níye lẹ́yìn tó tó 20 tírílíọ̀nù náírà lọ sókè o. Wọ́n sọ̀rọ̀ wípé àwọn owó kan wà tẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ ní ìtumọ̀ lẹ́yìn tí ó yẹ kí ilé-ìgbìmọ̀ aṣòfin náà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkó rẹ̀ o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ sẹ́nẹ́tọ̀, ìyẹn Aliyu Ndume láti ìpínlẹ̀ Borno, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ owó lẹ́yìn tó ń jáde wá láti àwọn ilé-iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ àwọn kinní ọ̀hún ló jẹ́ àwùjù. Ó pé àwọn owó náà tí wọ́n pé wọn yóò ná lọ́dún 2023, ó pé wọ́n bá gbìyànjú bẹ́ẹ̀ láti wádìí rẹ̀ lọ wádìí rẹ̀ bọ̀, yóò jẹ́ wípé irọ́ pátápátá gbòòní. Ó tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ ló jẹ́ wípé wọn ò ní àwọn èèyàn léyìí tó wà níbẹ̀ o. Ó pé àwọn ọ̀gá lọ́gàá níbẹ̀ tó ń tàwọn ẹlòmíì ló ti padà fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ó pé bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ ni ò tún ríṣẹ́ nílẹ̀ yìí léyìí tí ó wá ń ṣe àfihàn wípé àwọn ogan ló ń sanwó fún. Ẹlòmíì léyìí tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ níbẹ̀, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Tolúlọpẹ́ Ọ̀dẹ́bíyì ti ìpínlẹ̀ Ògùn náà jẹ́ kó di mímọ̀ o wípé wọ́n ní láti jókòó lórí ọ̀rọ̀ owó náà látàrí kíkiní ọ̀hún kó má bàa run orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ẹni tí a tún mọ̀ sí sẹ́nẹ́tọ̀ míì, ìyẹn Àjíbọ́lá Bàṣírù ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn náà tún jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lè tó pọ̀ púpọ̀ òun mọ̀lẹ́ orílẹ̀-èdè Nàìjíríà gbé báyìí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn owó léyìí tí ìjọba máa ń béèrè fún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíì léyìí tó ń jẹ́ sẹ́nẹ́tọ̀ náà tún sọ wípé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń bẹ̀rẹ̀ sí ní máa túṣu nísàlẹ̀ kòkò àwọn owó náà léyìí tí wọ́n pé wọ́n ń ná bẹ́ẹ̀ tẹ́nikẹ́ni ò rídìí rẹ̀ lẹ́yìn rẹ̀ yìí. Àwọn ìlú kan mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí, ìlú tí a mọ̀ sí ìlú Chibok o, tí wọ́n pé àwọn ọmọ kéékèèké lẹ́yìn tí àwọn ajínigbé Boko Haram wọ ìlú àwọn wá gbé ní ọdún 2014 ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mà tí ì padà wálé báyìí o. Àwọn ará ìlú náà tí wọ́n padà ń pera wọn ní Kibaku Area Development Association lẹ́yìn tó yẹ pé ìlú Chibok ni wọ́n wà ló ti ń padà ń sọ̀rọ̀ lánàá báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ọmọdébìnrin lẹ́yìn tí wọ́n jí gbé tí iye wọn tó bíi ọ̀pọ̀lọpọ̀ iye ọjọ́ Ní ó jẹ́ wípé àwọn ọmọ náà ni wọ́n mà tí ì padà wá báyìí o. Wọ́n pé àwọn ọmọ náà ni wọ́n tó 200 níye lọ sókè díẹ̀ sí i. Wọ́n pé nínú àwọn ọmọ náà léyìí tó padà wá kù báyìí lákàtà àwọn ajínigbé náà lọ́mà tó bí 110 níye. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ léyìí tí a mọ̀ sí kádà náà, ìyẹn Dáúdà Iliya, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé láti ìgbà tí àwọn ajínigbé ti padà jí àwọn náà gbé ló jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn òbí àti àwọn ẹlòmíì tí àwọn tán jẹ́ òbí ọmọ náà. Wọ́n pé àwọn ọmọ náà lè tó bíi 67 ló padà sá mọ́ àwọn agbésùnmọ̀mí lọ́wọ́, lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè tó bíi 110 sì wà lákàtà wọn. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí ńkọ́, kíní ọ̀hún ló ń bí àwọn òbí nínú báyìí láti ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti padà gba àwọn bíi 23 lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí jí gbé lójúnà Kaduna sí Àbújá o. Wọ́n pé èé ṣe tí ìjọba àpapọ̀ fi wá kọ̀ bẹ́ẹ̀ tó gbàgbé àwọn ọmọ Chibok léyìí tó ń bẹ lákàtà àwọn Boko Haram. Ọ̀gá àgbà náà wá ń rán Muhammadu Buhari létí báyìí láti tètè gbé ìgbésẹ̀ jígìrì sọ̀rọ̀ àwọn ọmọ Chibok náà. Àwọn agbésùmọ̀mí ti padà pa ẹnìkan báyìí jẹ́lòmíì gbé ní agbègbè Maitama ní olúùlú Àbújá o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí kan ló máa ṣàdédé ya wọ agbègbè náà o, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn méjì kan wò á kò lẹ́yìn rẹ̀yìn tó padà gbé ọkọ̀ sínú mọ́tò tí míì padà gba èkó jẹ lọ́wọ́ ẹ̀bọra. A gbọ́ wípé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ará ìlú ló wá ń padà ń sọ fáwọn oníròyìn wípé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ni wọ́n gbé ọkọ̀ SUV kan wá báyìí, níbi tí wọ́n ti padà gbé ọ̀kan lára àwọn méjì tí wọ́n jí gbé náà sínú mọ́tò, tó sì wá padà fi ìbọn pa ẹnì kejì látàrí àkókò tí wọ́n jọ ń wọ̀ yá àjà níbẹ̀. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé níṣe ni wọ́n gbé ọkọ̀ náà lọ sójúlé 39 o, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn wọ̀yá àjà. Wọ́n pé agbègbè náà ní a mọ̀ sí Gànà léyìí tó ń bẹ ní agbègbè Maitama o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n jíyàn kan gbé tó sì padà pa ẹnì kejì léyìí tó ń bá wọn wọ̀yá àjà kí wọ́n bá jí òun gbé lọ. Àwọn ọlọ́pàá ti padà gba ẹnìkan sílẹ̀ báyìí léyìí tí wọ́n ti mọ́lé fún odidi 20 ọdún nínú yàrá kan. A gbọ́ wípé bàbá àgbàlagbà kan léyìí tí ò ju ọdún 77 lọ ni àwọn ọlọ́pàá mà ti ṣàdédé gbé jáde báyìí nínú ilé kan léyìí tí wọ́n tì mọ́. Bàbá náà ní amúkọ rẹ̀ sí Ibrahim Ado, léyìí tí ó jẹ́ wípé wọ́n ti tì mọ́lé báyìí fún dúró bíi 20 ọdún ní ìpínlẹ̀ Kaduna, tẹnikẹ́ni ò sì mọ́lé léyìí tí wọ́n ti mọ́. Àwọn òṣìṣẹ́ léyìí tó ń rí sí àyíká ní ìpínlẹ̀ náà léyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ Kaduna North léyìí tó wà ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n máa ṣàdédé bọ́ta ní àná báyìí, níbi tí wọ́n ti padà rí bàbá àgbàlagbà náà. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó tún jẹ́ agbẹnusọ nínú iṣẹ́ náà, ìyẹn Mohammed Jalige, ló padà jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ báyìí ní àná wípé ní dèdé àkókò tí àwọn òṣìṣẹ́ náà ṣàdédé rí bàbá náà ní yàrá kan lè tó jẹ́ pé àwọn ọ̀kọ́ ṣàdédé fi síbẹ̀ o fún dídí 20 ọdún, tó jẹ́ wípé ibẹ̀ gan ni bàbá náà wà tí ò sì rí sọ́mọ̀ o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn padà lọ́kàn ọlọ́pàá wá láti gbé ìgbésẹ̀ rí wípé wọ́n gbé bàbá náà jáde o. Wọ́n pe ilé náà ló wà ní agbègbè tí a mọ̀ sí Bayajida léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna o. Ọ̀rọ̀ kan léyìí tí ojú wọn wá tó ọ̀rọ̀ náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni àwọn elétò ìlera náà tó ń wo àyíká gbìyànjú láti wo àwọn oúnjẹ kan léyìí tí wọ́n kó sínú ilé náà. Àkókò náà o ló wá padà wá rí bàbá náà. Gbogbo ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n padà pàṣẹ báyìí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wo ọ̀rọ̀ náà lóní finifini. Nínú ìròyìn aré ìdárayá, orílẹ̀-èdè wa Nàìjíríà ti padà yọwọ́ kúrò báyìí nínú ìdíje eré bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n gbá létídò, ìyẹn ti AFCON o. Àgbọ́ báyìí wípé lẹ́yìn ọ̀sẹ̀ 2 kí ìdíje náà bẹ̀rẹ̀ ló jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà máa ti padà yọwọ́ kúrò. Àgbọ́ pé ìdíje náà gan ni yóò bẹ̀rẹ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Vilanculos ní orílẹ̀-èdè Mozambique ní ìlú Bambio. Àgbọ́ báyìí wípé aré bọ́ọ̀lù náà gan ló máa ń wáyé létídò léyìí tó jẹ́ pé yóò wáyé ní ọjọ́ 21 oṣù tí a wà yìí, ọdún 2022. Àjọ CAF Ló ti wá fi léde báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti padà yọwọ́ kúrò báyìí nínú ìdíje léyìí tí yóò wáyé. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè bíi méje ló wá kù báyìí tí wọ́n yóò máa wá kò pẹ̀lú ra wọn ní orílẹ̀-èdè Mozambique náà o. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè náà ní orílẹ̀-èdè Mozambique, Malawi, Morocco pẹ̀lú àwọn míì bíi Senegal, Uganda, Madagascar pẹ̀lú orílẹ̀-èdè Egypt. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ owó lè tó ń bẹ nínú owó òṣùná náà ló ti ń pọ̀ púpọ̀ jù. Àwọn ará agbègbè Chibok ti ń pariwo síta báyìí pé ìjọba láti tètè gba àwọn ọmọ Chibok lè tó tó 110 kúrò lọ́wọ́ àwọn Boko Haram báyìí o. Àwọn agbébọn ti padà pa ẹnìkan báyìí ní agbègbè Maitama o, bẹ́ẹ̀ tí wọ́n padà jí ẹlòmíì gbé sọ sínú ọkọ̀ lọ. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àmúwá fún yìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti padà yọwọ́ wọn kúrò nínú àwo báyìí nínú gbígbá bọ́ọ̀lù létídò léyìí tí ó jẹ́ ti AFCON léyìí tí yóò wáyé lórílẹ̀-èdè Mozambique. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí ìgbà míì, jẹ́ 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 o.